Mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ nínú fọ́nrán tó jáde lẹ́nu Alhaji Oríyọmí Hamzat, torí pé àwọn náà sọ wípé fọ́nrán yìí, ìpè ló pọ̀ káwọn náà tó jáde láti wá sọ ọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ ọ̀rọ̀ yìí láti fi kásẹ̀ gbogbo ọ̀rọ̀ ńlẹ̀ ni. Òun ni mo ṣe ká ṣe sọ lóyún final saga. Lẹ́yìn eléyìí, ẹ dákẹ́ ẹnu yín. Yálà ikọ̀ Adédoyin ni ẹ́, àbọ̀dọ̀ Timothy Adégòkè ló fi ṣe. Iṣẹ́ ti wà lọ́wọ́ àwọn tó ní iṣẹ́, ká gbà wọ́n láàyè, ká jẹ́ kí wọ́n ṣẹ́ ni. Mi ìwà fẹ́ bòpò lọlé olóró o, kó má dàbẹ́ ní pé gbogbo tó yẹ kẹ́ gbọ́ lẹ́nu Aláàjì, ẹnu bàbá wo lẹ ti fẹ́ gbọ́. Ẹ tẹ̀lé mi kájọ lọ sí kájọ lọ fojú ayọ̀wò fọ́nrán yìí. Ẹ farabalẹ̀ kẹ́ jókòó ni o, torí pé lẹ́yìn tẹ́ bá wò tán, àfikún ìyànnànà wà tá a máa fi lé àtàwọn nǹkan míì tó dẹ̀ jẹ́ kókó ni wọ́n nínú ọ̀rọ̀ èyí tó ń lọ lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ bá wà wò ó, ẹ jókòó dáadáa, àmọ́ ẹ jókòó kẹ́ máa bá wa pín. Ẹ like ẹ o, torí àwọn ẹni àti láàwí ti bí tí wọ́n láìkọ́ máa tọwọ́ bọ ètò lójú. Bẹ́ẹ̀ bá ti ń ṣíà, ẹ máa bá wa like bákan náà. Tó ẹja pọ̀ sókè lọ́hùn, ká lọ fojú àyẹ̀wò fọ́nrán yìí, ká gbọ́ àlàyé lẹ́nu Alhaji Oríyọmí Hamzat. Bàbá padà dín kọ́, ká tẹ̀síwájú o lórí àwọn àlàyé tá a fẹ́ kún fúnra wa. Ó ti yá.
Ǹjẹ́ ńgbà tá à ń bá case yẹn bọ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀, ṣáà tiẹ̀ pàdé Adeleke lórí case rí pé bóyá ó tiẹ̀ jọ́ o àbí ò jọ́ o, ó fara pẹ́ o, kò fara pẹ́ o? We never met him. We never. Me, I don't just come on here to talk o. Please o, I will never do that o. Forgive me o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Tó bá yẹ pé àwọn kan ti wà prepare, wọ́n ti prepare mind wọn pé nǹkan báyìí ni tí ò bá ti sọ kankan, ẹ jẹ́ kí n kàn sọ tèmi. Kò necessary kẹ́ gbà á, but tó bá dẹ̀yìn ọ̀rẹ́ yìí, ẹ sọ pé mo sọ báyìí lóòótọ́. Àmì ilé ti fẹ́ mi ò lè ti fẹ́ jà o. Mi ò pàdé Adeleke rí nínú matter yìí rárá rárá o. Bóyá ó bí sì tó fẹ́ dìbò. But before the judgement, adájọ́ Adépèlé Òjó, adájọ́ Adépèlé Òjó, information tí mo fẹ́ sọ ìwọ̀n mọ̀ pé mo ní lọ́wọ́. Adájọ́ Adépèlé Òjó gan ò lè gbélé tààrà náà. Wọ́n lè gbé Nàìjíríà tààrà. Tán bá ti wá tán ṣe ẹjọ́ ọ̀sẹ̀ kan, màmá màmá ìfẹ́ sọ̀lú tí wọ́n lọ orílẹ̀-èdè tí wọ́n sá lọ ìsáà ṣe Nàìjíríà sá, kì í sì ṣe UK, àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ sá, kì í ṣe Europe. Ìyá òyà ti lọ bẹ̀. Níbo ni wọn ò spread tentacle dé? Wọ́n tún wáyà débẹ̀. Kíyàwó tó sọ pé kó ní kálukú yín ẹ lọ kó evidence wá, mi ò ní í ṣe ègbè bí kankan, mi ì dẹ̀ ní gbowó lọ́wọ́ èèyàn kankan. Bẹ́jọ́ yẹn bá ṣe rí ni màá dáa. Woman yìí deserve ká celebrate ẹ̀. Adépèlé Òjó, woman yẹn deserve ká celebrate ẹ̀, ó deserve ẹ̀. Ẹ jọ̀ọ́, èèyàn ọmọ Nàìjíríà, a sì mọ etí ìyá náà fojú wí náà. Ǹjẹ́ ìyá bọ́ sọ ilé ẹjọ́ kan sọ pé lágbájá báyìí gangan ló ṣe báyìí? Ṣé bí wọ́n nà ká àléébù sí ìyá yẹn pé ìyá yẹn wà desperate láti fi Adédoyin sẹ́wọ̀n. Ìyá dẹ̀ ní òun wà desperate láti ṣèdájọ́ òdodo by all means ni, kì í ṣe láti fìyà jẹ nìkan. Ṣádédoyin nìkan la kó lọ ni? Ó ṣe Ṣádédoyin wọ́n ní wọ́n lọ pa àtàwọn méjì
Ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́ lé o, ṣe ń gbọ́?
Àwọn tó kù tí wọ́n túlẹ̀ nígbà tá à ń rojọ́ bọ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, lára àwọn tí wọ́n túlẹ̀ yẹn wà tí mo já wọn tán wípé wá o, tó o bá ló defend ọ̀gá rẹ, tọ́gá rẹ bá ní tí wọ́n bá sálẹ̀ wọ́n mọ́ wọ́rí o, wọ́n gbà ọ́ lẹ̀ mọ́ ń tọ́ sọ o. Ẹ̀yin family wọn, ẹ pé àwọn ọmọ yìí o. Ṣé báwọn ọmọ yẹn náà padà rojọ́ tí wọ́n jójú kínní ó hàn lódodo náà ń lo àwọn ọmọ yẹn fún nǹkan kan bá àwọn ọmọ yẹn, they are not involved. Wọn ò mọ tí wọ́n là wọ́n fún. Àwọn kan gba salary wọn, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. Àbọ̀mọ tó kọ kínní tó lọlé tó dé ńjọ́ kejì tí wọ́n ti fàwé àti wọ́n ti kọ̀wé mi, tọmọ yẹn bá mọ̀ sí pé wọ́n jọ ń ṣe é ni, ṣé wọ́n ní ó ní láti ṣẹ̀ṣẹ̀ mọ́ bá pé wọ́n fàwé ya? Ṣé bí yóò mọ̀ pé àwọn ó ṣe bẹ́ẹ̀ ni? Kì í ṣe pé yóò jọ lójú ńgbà tó dé náà. Sáwọn ọmọ yìí mọ̀ nǹkan kan pa CCTV ni? Sáwọn ọmọ yìí, ṣé wọ́n jọ yọ CCTV ni? Àwọn ọmọ yìí ò sí bẹ́ẹ̀ ńgbà tán yọ CCTV náà. Wọ́n ní management decision ni.
Are they part of management? Adájọ́ dẹ̀ wo gbogbo kínní yìí, ó wò ó, ó yẹ̀ wò dé. Ok, àwọn ọmọ yìí lódodo wọn ń ṣiṣẹ́ bẹ̀, ṣùgbọ́n wọn mọ̀ sí èyí tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó nípa ìṣesí ẹ̀, tó jẹ́ pé ìṣesí ẹ̀, gullibility ẹ̀, òun ló sún mọ́ kínní lọ ẹ̀wọ̀n ọdún báyìí. Ṣùgbọ́n ayọ̀ gbogbo ètò ti ṣe ń bẹ̀ o, jọjọ́ 8 àbí nǹkan kan ló kù, bí 7 ni tó kù tó lò, ó sì lọ lé, ó sì dálẹ̀. Ó bá pẹ́ adájọ́ adíjú ni Adépèlé Òjó tí ò fi làákà ìdájọ́ tó fẹ́ ṣègbè ni gbogbo wọn ni ẹ lọ pa ní ọ̀sán náà. Ó yọ gbogbo ẹ̀ fínífíní. A máa jẹ́ pé àwọn agbẹjọ́rò Adédoyin náà mọ̀ ni, a máa jẹ́ pé ẹ̀yin náà mọ̀ ni, ẹ̀yin agbẹjọ́rò rẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ̀. You know, you know, you know, ẹ mọ̀ náà. Ok, adájọ́ Adépèlé Òjó wá dájọ́ pé kó lọ fẹ̀yìntì. Wọ́n ní kó lọ fẹ̀yìntì tipátipá. Èmi wá tipátipá lèmi wá gbámú. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ tún bá mi share ideas. Mo fẹ́ ká gbọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, mo fẹ́ kí gómìnà Adeleke gbọ́, mo fẹ́ káwọn PA wọn gbọ́, torí pé ńgbà tá a kọ́kọ́ fẹ́ dájọ́ àkọ́kọ́, ńgbà tán gbẹ́jọ́ wá l'Àbújá, bàbá Fẹ́mi Fálànà ò bá ti ní àṣẹ láti dá sí ẹjọ́ yìí tí kì í bá ṣe gómìnà Isiaka Oyètọ́lá tó fọwọ́ síwèé. Gómìnà Isiaka Oyètọ́lá, nígbà tí ó sì fọwọ́ síwèé, bá a ṣe sọ náà nìyí, wọ́n pè immediately, wọ́n pè mí, wọ́n mọ̀ bọ́n ṣe get mi, wọ́n pè mí, wọ́n wá special adviser wọn lórí kinní kan ní gómìnà fẹ́ bá wa sọ̀rọ̀, wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ báyìí báyìí, ní kí n má worry, àwọn fọwọ́ sí. Gómìnà sì padà fọwọ́ sí ìní bàbá fi ráàyè wọlé ẹjọ́. Bí gómìnà ò bá fọwọ́ sí, ẹjọ́ wò ó, torí pé àwọn tí máa wálé ẹjọ́ ti yé yín, owó lè ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Ẹjọ́ wò ó tí gómìnà ò bá fọwọ́ sí, tọ́lá dájọ́ ò ní lágbára lórí nǹkan kan ju tí wọ́n bá gbé wá wájú ẹ̀ lọ. Èyí tó sì yẹ wọ́n gbé wá tí wọ́n bá gbé wá, táwọn yẹn sì gbé wá tí ọ̀sẹ́ni kankan tí Ọ̀ṣun náà ni ó ṣe, Ọ̀ṣun náà ni ó ṣe. So gómìnà Isiaka Oyètọ́lá, Ẹ ti parí ìjọba, ẹ ṣe eré lọ́sùn, ẹ tún ṣe eré lọ́sùn, ẹ ti parí ìjọba, ẹ sì gúnlẹ̀ ayọ̀, a kí yín kú oríire.
Ṣé ń gbọ́ gbogbo ẹ̀yin ará lé?
Ṣebí nìsín gómìnà Ọ̀ṣun lẹ̀ jẹ́ mọ́, ebi ọ̀nkù yín náà lọ́jà rẹ̀ ẹ mọ̀ jẹ́ lọ ni abẹ́ẹ̀gẹ́tẹ̀. Ṣùgbọ́n bí wọn ò bá rí kankan lọ́sùn, èyí tẹ́ ẹ ṣe lórí bẹ́ẹ̀ ṣe buwọ́lùwé wípé kí bàbá wa ṣẹjọ́ against ẹni tẹ́ ẹ lágídí fún wa títí ayé lọmọ yín ọmọ jẹ́ o, ẹ sì ní kábàámọ̀ pé ẹ ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ buwọ́lùwé wípé kí bàbá Fẹ́mi Fálànà kí wọ́n ṣàgbẹjọ́rò, ẹ gbé fún wọn kí wọ́n ṣe. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Gómìnà Adémọ́lá Adélékè, ẹ̀yin lè wá wà ń bẹ̀ báyìí lórí matter tí gómìnà tó dìde tẹ́ fi jókòó bẹ́ẹ̀ tó fọwọ́ sí. Wọ́n wá fẹ̀sùn kẹ́yìn pé wọ́n wá dájọ́ òdodo tán, wọ́n lẹ̀ ń bínú ẹni tó dájọ́. Irú ọ̀rẹ́ wo lẹ̀ ń bá Adédoyin ṣe? Àwọn ìbéèrè tèmi béèrè nù, kì í ṣe pé bí mo ti ń béèrè o, mo ti béèrè lábẹ́nu, mo ti ní result, mo ti ní dáhùn sí béèrè tí mò ń béèrè. Wọ́n wá ní alákọ̀ọ́kọ́, kò sí nígbanu gómìnà nínú òfin láti pàṣẹ pé kádájọ́ lọ fìwé lẹ̀, wípé ìyàn adájọ́ ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń yan kọmíṣánná. Ẹ̀ka mẹ́ta lètò ìjọba, ẹ máa gbọ́ mi o, ẹ̀ka mẹ́ta lètò ìjọba. Ẹ̀ka ètò ìdájọ́ dá dúró, ẹ̀ka ètò aṣòfin ó dá dúró, ẹ̀ka ètò aláṣẹ dá dúró. Kí ẹ̀ka ètò ìdájọ́ lè máa check amòfin àti aláṣẹ àtàràlú kó máa ṣèdájọ́ òdodo ni wọ́n fi wà. Kí ẹ̀ka aṣòfin ó lè máa ṣe òfin tí àti ẹ̀ka aláṣẹ àti ẹ̀ka adájọ́ tí ó máa ṣiṣẹ́ lé lórí, òun ni wọ́n fi wà. Pé the three tier government is for check and balance. Tẹ́ ẹ̀ bá dẹ́ gbàgbé bó ṣe rí nù lóòótọ́. Wọ́n wá òfin ọ̀wá fi ìkan òfin ò carpet ara wọn sí abẹ́ ara wọn completely.
Kó má bàa di pé a máa ṣe pòlò náà ní òfin carpet ara wọn sábẹ́ ara wọn completely. Gómìnà ò ní àṣẹ àti yọ speaker. Gómìnà ò ní àṣẹ àti yọ honourable bó ṣe wù ú. Kí honourable tí wọ́n ti yàn sílé ìgbìmọ̀ aṣòfin ó tó kú òun bẹ́ẹ̀, àwọn tí wọ́n yàn nìkan ni wọ́n láṣẹ láti yàn, láti yọ. Láàrin ara wọn house, wọ́n lè fún ní suspension fún gbèdéke ọjọ́ kan o, ṣùgbọ́n yóò máa gba salary ẹ̀ lọ, torí pé house kọ́ ló yàn, wọ́n jọ pàdé ní house ni. Ẹni tí wọ́n yàn fún speaker, wọ́n lè yọ o, kò ní pé kó má jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin mọ́. Ẹni wọ́n yàn deputy, wọ́n lè yọ o, ṣùgbọ́n yóò tún máa jọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lọ títí tí àwọn tó yàn án tí wọ́n fi mú kó ń bẹ. Àwọn wo ló yàn án? Àwọn láràlú. Àwọn wo ló yàn án? Àwọn lèmi àtẹ̀yìn. Process tán fi máa ń yọ wọ́n náà ń pè ní recalling. Recall, wọ́n máa ń recall wọn ni. Ẹ̀ka aláṣẹ àwọn honourable ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn ni wọ́n láṣẹ àti yọ gómìnà, àwọn náà wọ́n dẹ̀ láṣẹ àti yọ igbákejì gómìnà. Impeachment là ń pè yẹn. Two third of the house tí wọ́n bá ti dìbò against gómìnà, tí wọ́n kẹsùn tó ṣe, lẹ́yìn tí wọ́n bá follow due process, wọ́n yọ dànù nìyẹn. Due process náà wà lẹ́ka so ẹ̀ka ètò ìdájọ́. Due process tó wà lẹ́ka ètò ìdájọ́ tọ̀, wọ́n lè lobby o, wọ́n lè play game o, kò síbi tí ò sí o, but the due process must be followed. Due process ò sọ pé kí adájọ́, kí gómìnà yọ adájọ́ dànù bẹ́ẹ̀ yẹn fìrì. Irọ́ wọn pa máwọn o, àwọn ò ṣe bẹ́ẹ̀ o, àwọn ò sọ bẹ́ẹ̀ o. Tó wáyé pé adájọ́ àti head of service, ọ̀nà tó yẹ kí wọ́n jọ ṣe láàrin ara wọn ìní kí wọ́n lọ ṣe. Tó bá yẹ kó jẹ́ kádájọ́ ti fẹ̀yìntì, kó fẹ̀yìntì. Tí ò bá yẹ kó fẹ̀yìntì, kó máa ṣiṣẹ́ rẹ̀ lọ. Kí ló fa wàhálà pé wọ́n dájọ́ kan, wọ́n dájọ́ kan, àìmọye ẹjọ́ tí wọ́n dá? Meanwhile, tí gómìnà ò bá like bọ́n ṣe dá Adédoyin lẹ́bi pé kí wọ́n lọ pa, wọ́n hang, wọ́n lọ pa dànù, tí gómìnà ò bá like ẹ̀, wọ́n á gbọ́dọ̀ pa láì jẹ́ pé gómìnà sign. The only thing tí gómìnà ó ṣe ni pé kò ní sign, yóò dẹ̀ fílẹ̀ ń bẹ̀ fa. Tó bá dẹ̀ dásìkò kan, yóò dẹ̀ lóun fún ní ìdáríjì tán máa ń fún yàn ọ̀tán. Èyí tí gómìnà lè ṣe nu. So gómìnà onídàá tí máa bínú pé ẹyọ ẹnìkan dànù nítorí pé wọ́n dájọ́ yẹn, tó bá sì pé bẹ́ẹ̀ ni o, tí ó bá nífẹ̀ẹ́ ẹjọ́ tí wọ́n dá yẹn lóòótọ́ o, ẹni pé mọ̀ yàn, tó bá sì pé bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, why are we crying foul? Kí ló tá a fi tó yẹ ká gbájúmọ́ lẹ̀ tá a gbájúmọ́, tá a wá ń ké tí ọ̀yà gbájúmọ́? Nígbà tí ẹjọ́ yìí ń lọ lọ́wọ́, bóyá ẹ rántí, ẹ jẹ́ rán yín létí. Ẹ ní làákàyè jù mí lọ o, ṣùgbọ́n ẹ jẹ́ rán yín létí. Nígbà tí ẹjọ́ yìí ń lọ lọ́wọ́, lára ọ̀rọ̀ tá a sọ ni pé adájọ́ Adépèlé Òjó ó fẹ́ dá ẹjọ́ yìí bó ṣe yẹ kó rí, torí pé a gbọ́ pé kò ní pẹ́ fẹ̀yìntì, ó dẹ̀ fẹ́ mú kọrí kúrò lẹ́nu iṣẹ́ ìjọba. Síbẹ̀ ẹ rántí, gbogbo wa láti mọ̀ pé kò ní pẹ́ fẹ̀yìntì tẹ́lẹ̀. Gbogbo wa là ń sọ. Kí ló ta wá rún Mádélékè? Kí ló tó ṣèlú Ọ̀ṣun wá fẹ́ wọnú case tiwa? Kí ló kàn wá pẹ̀lú ṣèlú? Ok, wọ́n dẹ̀ ni wọ́n ti ṣòfin míì o pé kádájọ́ máa pẹ́ sí o, kí wọ́n jọ yẹ̀wé òfin wo, bóyá head of service lọ́gbàgbé, kí wọ́n jọ sọ. Kí ló kàn wá pẹ̀lú ẹjọ́ tí wọ́n dá àti tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun? Kí wọ́n jọ yẹ̀wé òfin wo kọ̀ọ̀kan wà. Mo fẹ́ clear ẹ̀ báyìí lénìí, and take me for my word, take me for my word. Kádélékè tó wọlé gómìnà, òun làwa ti ń gbọ́ pé adájọ́ Adépèlé Òjó ò ní pẹ́ fẹ̀yìntì, bó ti fẹ́ fẹ̀yìntì, wọ́n ti ẹ̀ sọ́sọ́ ọ̀gá sọ́gbọ́ ẹ̀ fún wa gan, bó ti fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, ó dẹ̀ fẹ́ make sure. In fact, ó tó time gangan tá adájọ́ ẹ̀ gan gbọ́ àwọn èèyàn wa pé kí wọ́n dóun lóhùn, wọ́n dóun dúró pé wọ́n ti fa case lẹ́jù. It is obvious, gbogbo èèyàn ló mọ̀ pé ó ti fẹ́ fẹ̀yìntì. Tó bá jẹ́ pòfin kan tún wà tó sọ pé kádájọ́ Adépèlé Òjó àbáwọn adájọ́ o, kí wọ́n sì dúró sí i, ẹ jẹ́ wọ́n jọ sí òfin yẹn fúnra wọn. Ẹ má jẹ́ àfi ṣèjà, ẹ má involve tàwa o.
Adájọ́ Adépèlé Òjó, àwọn gangan ò sì sọ́ńbì kankan pé torí ẹjọ́ táwọn dá ni wọ́n fi tán. Bá sọ bẹ́ẹ̀, àwa ó take care up o. Táwa bá gbọ́ pé wọ́n ń threaten Adépèlé Òjó torí ẹjọ́ tó dá, àwa gan ó take care up. Bọ́ngbà tádépèlé Òjó, adájọ́ tí ìyá yìí ò sọ bẹ́ẹ̀, àwa ò fẹ́ máa sọ ohun tí ò sọ. Ìyá yìí mọ̀ pé òun dájọ́ gidi. Tí n bá sì rí information kan lọ́la, ìfà lálẹ́ yìí gan, wípé adájọ́ Adépèlé Òjó sọ pé torí ẹjọ́ tó ń dá yẹn náà fi ń threaten òun, I will take it up. Màá dẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. But till now, mi ò gbọ́ nǹkan kan o. Wọn à sọ bẹ́ẹ̀ o, ìyá yẹn ò sọ bẹ́ẹ̀ o. Ẹ tó bá ní scores tó fẹ́ settle pẹ̀lú Adeleke, go and settle it. Ẹ tó bá ní scores tó fẹ́ settle pẹ̀lú Ọ̀ṣun State government, go and settle it. We are not involved and we are not for that. We have our focus, we have our vision, and we have the reason for this battle. It's not a political battle. Yes, we don't have any special interest than à ń ṣe tó yẹ ká ṣe. Mi ń dá personal interest kankan ní lórí ẹ̀ ju pé I want justice, that's all, that's all. Ṣé ń gbé yín débẹ̀? Tílé ẹjọ́ bá sọ lọ́la wípé òkè o, tí mo Adédoyin tí wọ́n ní wọ́n pa o, kó máa lọ ẹ̀wọ̀n gbére ni o, kó máa lọ ẹ̀wọ̀n 220 years ni o, kó máa lọ ẹ̀wọ̀n 50 years ni o, ilé ẹjọ́ ti dájọ́. Tí ó bá tẹ́ wa lọ́rùn látún lọ ìtọ́kàn títí tá a fi gbàdájọ́ òdodo. Ṣùgbọ́n èyí tí wọ́n dá yìí, gbogbo wa pátápátá, kólógbò tó podidi ewúrẹ́ jẹ, gbogbo ará ilé ni ó jì. Ẹjẹ́ á máa wọlé ẹjọ́ tí ó sọ pé gbogbo ẹjọ́ tí wọ́n dá yìí kò a ní nǹkan kan tá a fẹ́ sọ. Ẹ̀mí tí a máa wọlé ẹjọ́ tí ó sọ pé nǹkan kan tún ṣẹlẹ̀.
Ẹ ti gbọ́ pọ̀n lẹ́nu oníkan báyìí. Ẹ̀gbọ́n tàlájì wí, "Take me for my word." Ohun tí wọ́n dẹ̀ sọ yìí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe máa rí o. Tá a bá gbọ́ ni wípé àwọn kan ń nà pàpà ìdúnkokò mọ́ ìdẹ́rùbà sí ọ̀dọ̀ amòfin àgbà Oyèbọ́lá Adépèlé Òjó, àtúmọ̀ríwo bẹnu o. Olófòfó làwà, àtún pariwo síta, àpò onílé apá ọ̀tún, àpò onílé apá òsì, àpò oníwà apẹ́lẹ́yìn, torí ẹ̀yìn náà dúró digbí tiwa. Ẹ̀tún wá wo ìdúnkokò rèé o, ìdẹ́rù bá a bá rí bẹ́ẹ̀ ni o, àmọ́ wo ìgbọ́ o. A gbọ́ pé gómìnà ń dúnkokò, a gbọ́ pé oyè amòfin àgbà bọ́ta sọ pé wọ́n ṣe wọ́n gbọ́wé ọwọ́ ìdúnkokò àbí ìdẹ́rùbà kan, a gbọ́. Àmọ́ ohun tó ètò yìí ṣe wá sórí ètò ni pé bá a bá gbọ́, fẹ́yìn tẹ́ ẹ láǹfààní àti gbọ́ ètò yìí, ẹ pín kókàn àwọn tí wọn ò bá láǹfààní àti wo ètò yìí wípé ọ̀rọ̀ ti jáde o, àfọ̀mọ́ ọ̀rọ̀ dẹ̀ ti tẹ̀lé. Ìta gbọ́ lẹ́nu Oríyọmí lónìí lórí ètò yìí, final saga ni, final statement, final speech lórí gba Adeleke ń fẹ́ fẹ̀yìn ẹ̀yà tí kínní. Ẹ ti gbọ́ ìyànnànà lẹ́nu wọn. Ìyá fúnra wọn ò dẹ̀ bọ́ ọ̀tà lọ́ọ́rù ìbò sí bẹ́ẹ̀ pé torí Adédoyin ni wọ́n ṣe fẹ́ fẹ̀yìn òun tì. So ẹ̀yin èèyàn, ohun tí ẹ bá gbọ́, ẹ má gùn lé ní sísọ o, ẹ yé tàn kálẹ̀ o, kó má lọ bí ní tí ò yẹ kó bí. Bí a ṣe bí ìdájọ́ òdodo ṣe fẹ́ fi ẹsẹ̀ múlẹ̀ dọ́in-dọ́in lórí àpíìlì àti ìtàn ṣẹ̀ṣẹ̀ gbé ìdájọ́ tó kalẹ̀, òun ni kẹ́ jẹ́ kí a dúró lé lórí ká mọ orí èrè tá a fẹ́ jẹ.